Gàrí olóyọ̀rẹ́.
Kàyéfì ńlá ló jẹ́ fún wa nígbà tí a gbọ́ pé ọjà abàmì méjì kan ń bẹ lágbàáyé. Ìkan ń bẹ lórílẹ̀‐èdè India, èkejì sì wà ní Nàìjíríà, kódà nílẹ̀ Yorùbá. Ọjà ọ̀hún ni wọ́n pè ní ọjà àwọn àjẹ́. Wọ́n láwọn àjẹ́ lágbàáyé ló ń ná àwọn ọjà méjèèjì yìí. Èyí tí ń bẹ ní Nàìjíríà wà nípínlẹ̀ Ògùn.
Ìyágìrì moko, ìyágìrì moko, ìyágìrì mọ̀yà ní ọlọ́rẹ̀ bá wọn tẹ́lẹ̀ dó lọ́jà ẹlẹ́yẹ.
Lára àwọn nǹkan kàyéfì tí ń bẹ níbi tí ọjà yìí wà, ó mà ní wípé ọkọ̀ bàálù kan kò mà gbọ́dọ̀ gbabẹ̀ kọjá, ìyẹn aeroplane. Tó bá gbabẹ̀ kọjá ńkọ́, kí ni yóò ṣẹlẹ̀? Wọ́n ní àwọn nǹkan kan wà tí ó fà á jábọ́ nípínlẹ̀ Ògùn mà ní.
Èyí ló mú wa tẹ̀síwájú láti wò ó pé ṣé ọjà náà ṣe é ṣàwárí níwọ̀n ìgbà tó jẹ́ pé ìpínlẹ̀ Ògùn ni ọjà náà wà.
Ojú bẹ.
Àwa lè sọ ọmọ Ọ̀tà ni wọ́n máa jẹ́ sí ni mí.
Níbi anywhere ní gbogbo the whole world, Ọ̀tà bíbá ni wọ́n ti ń sọ.
Àwọn alálẹ̀ jẹ́ funfun olúgba gbogbo àgbáyé nìyẹn. Ìlú yóò wọ́n bá bẹ ní Gbìrà, Tápà, Ìgbò tó o bá fún gbàfà jẹ́ ọ̀tọ̀ lórí ajé ṣe láyé olórí kò ní láyé ilé ayé ìṣe èèwọ̀ ni ọ̀tọ̀ sì ń gbàjẹ́ níta.
Ọjà àwọn ìyá mi, ọjà àwọn ìyá mi Òṣòròmọ̀ǹgà. Kí ni wọ́n ń tà lọ́jà yìí? Irú ọjà wo ni? Apá abo ló wà gan-an nípínlẹ̀ Ògùn? Ìwádìí fi hàn pé Ọ̀tà jẹ́ ìlú àwọn ẹlẹ́yẹ. Ọ̀tà sì ni ọjà yìí wà.
Physically ni, kì í ṣe pé kì í sọ̀rọ̀ pé ká lọ ká bọ̀.
Tí wọ́n bá ṣubú ń bẹ̀ yẹn, àṣẹ.
Ó máa yọ kéde.
Ẹ̀ ń bá ṣubú mi ó yọ̀ké.
Ọ̀dẹ̀ ń jáwé bẹ̀.
Wọn kì í jáwé ń bẹ̀. Agbede méjì.
Ayé àtọ̀rọ̀ mọ́ àwọn physically báyìí wọ́n pé kò bá sọ̀rọ̀ kò bá ní wàá rí òtún lè rí.
Ibẹ̀ là ń lọ báyìí.
Tó bá sì ń lé olè bọ̀ pé armed robber tó ń bá rí mọ́ anywhere, tó bá dé spot yẹn, wọ́n mú wá ṣubú wọn mú kò yóò kọ́ ọ̀la rẹ̀ up till now.
Bó ṣe wù kí o lè yẹ kó ní agbára tó bá fi sáré gba ibẹ̀ yẹn,
Tó bá gbàbẹ̀, ó máa ṣubú, wọn máa mú the scene up.
Ẹni tí ò sì jalè, tí ò ṣe nǹkan kan náà, tó bá ṣèèṣì ṣubú ń bẹ̀.
Kò tẹ ṣẹlẹ̀ ní kò ní ṣẹlẹ̀.
Kò lè ṣubú.
Náà ni kò lè ṣubú ní.
Eégún dẹ̀ kí n pọ̀ fọ́ mẹ́ àbí ìbùnú kó kò sábà tó ìrìn àgbè mi.
Eégún ò gbọdọ̀ pọ̀fọ̀.
Ó tẹ́gùn lùi tó bá àná ìtẹ àwọn babaláwo kò ní olóògùn ni wọ́n máa sọ.
Wọ́n pọ̀ fọ̀.
Á gbé mi instantly.
Wọ́n á wọ lẹ́nu.
Àwọn tó ń ṣọ̀nà òyìnbó tó ń ṣọ̀nà òyìnbó wọn máa ń tó bá dà wọn máa gbé ibẹ̀ ò ṣeé gbé. Òyìnbó tíráyẹ gan-an rí gbé.
Ibẹ̀ là ń lọ báyìí.
Bẹ́ẹ̀ lọ sí akọ kọjá máa fi.
Ṣùgbọ́n kinní ọ̀hún ò ṣeé yà.
Má dọ̀wọ́.
Ìwọ rí wo wò ó, ìwọ rí wo wò ó, ìwọ rí wo wò ó lóhùn ẹgbẹ́ wa. Ìwọ rí wo wò ó, ìwọ rí wo wò ó, ìwọ rí wo wò ó lóhùn ẹgbẹ́ wa. Ìwọ rí wo wò ó, ìwọ rí wo wò ó, ìwọ rí wo wò ó lóhùn ẹgbẹ́ wa. Ìwọ rí wo wò ó, ìwọ rí wo wò ó, ìwọ rí wo wò ó lóhùn ẹgbẹ́ wa. Ṣebí gún làwo àtẹ́gbá, àkàlà làwo àtẹ́gbà. Bígún bá ṣeré, bígún bá ṣe bí ẹ, níṣẹ́ là ń fọwọ́ gbalẹ̀ jín. Ẹni pé kan máa lò lẹ̀. Ẹni pé kan máa lò lẹ̀. Ẹni pé kan máa lò lẹ̀. Ìwọ rí wo wò ó lóhùn ẹgbẹ́ wa.
Jẹ́ ká jọ gbéga o, ìjà mi dó lómi àwọ̀. It's one of our ancestral mothers. Ẹ̀rọ bá pa ní Ìjàmìdó ọlọ́tà. Odò Ìjàmìdó yìí náà ló òun náà ló wà ní Adó Odò. Tó bá ní Adó Odò, Adó sódò ọlọ́tà. Táwọn ọlọ́tà àwọn ìyá ńlá yìí ni. Ìlú Ọ̀tà, ìlú Ọ̀tà is a town of ancient rivers. Odò pọ̀ lọ́tà tó pọ̀, odò alágbára. Gbogbo odò táwọn àwọn ìyá àwọn obìnrin ló dà, àwọn obìnrin ni. Ìjàmìdó obìnrin ni, Ẹ̀tùwàrà obìnrin ni, Ìjọ ẹ̀bí obìnrin ni.
Ìlú Àwẹ̀là obìnrin ni, ìlú ọ̀kan ológè ọ̀kan pẹ̀lú ológè ológè ni obìnrin ni, bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tó bá dé ìlú Ìwòrò, Dájì obìnrin ni, Obìrì obìnrin ni. Àwọn ìyá ìlú wà kọ́ta tó wà kọ́kọ́kùnrin tó dé, àwọn ló fún ọ ní sùkọ́. So a gbọ́dọ̀ jẹ́ kọ́ mọ̀ pé àbí ká máa rántí wọn. Tí wọn láyé àtijọ́ dì sí náà, tí inú ẹ̀ bá mọ́, tó o bá ṣe ọmọ Ọ̀tà, tí o bá ṣe ẹ o, tó bá ní ah, Ìjàmìdó á gbọ́ ọmọ ẹ lọ́wọ́ ẹ̀, àdánwò fún yẹn.
Bẹ́ẹ̀ni o.
Ìjàmìdó á gbọ́ ọmọ tó pé nǹkan yẹn ò ṣe é, ẹgbẹ́ náà ń jẹ́ olóògùn kan, ìgbówó ọ̀nà oògùn, òun ṣe àfáà, òun ṣe wòlíì, ó dẹ̀ fi ṣèkà fún ẹ. Tọkàntọkàn sọ pé tí n bá fi nǹkan tí mo sọ yìí, tí n bá ṣe, tí mo dẹ̀ ṣe, Ìjàmìdó á gbọ́ ọmọ lọ́wọ́ ẹ̀, kò sí ni ó máa ṣe. So ó jẹ́ òòṣà, ó jẹ́ odò ńlá fún alóòtú àgbọ̀dọ̀ gbàgbé ẹ̀ láti gbọ́dọ̀ máa bọ́ Ìjàmìdó ọlọ́mọ yọyọ.
Ṣùgbọ́n igbó Ọ̀tá ń tiẹ̀ ní kí ni ò gbọ́dọ̀ kọjá ní ibẹ̀?
Ah! Igbó Ọ̀tá.
Kò ṣe fídíò báyìí.
Ọmọ kò ṣe a lè fídíò ẹ̀ báyìí.
Ẹ̀ bọ̀ a lè sọ̀rọ̀
Ọmọ àti Ìjàmìdó ọmọ ìyá níwà tójú ìdúnà bí. Igbó Ọ̀tá yẹn dò ní igbó ńlá tó kù níbo làwórì nìyẹn. Bàálù gbọ́dọ̀ kọjá dì sí, èèwọ̀ ni. Ó nójú ọmọ Ọ̀tà tó mọ bẹ̀. Àlàwà mọ̀, àwa sì ń pàṣẹ. Dòní yìí, lẹ́yìn tó bá pẹ̀rọ ń sìn sìn ẹran ló pa yìí o. Tó bá fojú bẹ́ẹ̀ báyìí, ò ní bẹ̀rù yẹn mọ́ dì sí. Igbó Ọ̀tá, ìkànnú àwọn ìtẹ̀dó Ọ̀tá, ibùdó Ọ̀tá ni. Ibẹ̀ ló ń pè ní Òrùdú lóde òní. Igbó tó ní agbára ni. Àwọn inú àbáńlá wa, àwọn tó hàn sí wọn ibẹ̀ náà wà. Mo ní sọ pé gbàtà àwọn Yorùbá, àwọn àjàgbá fún ilẹ̀ Yorùbá, wọ́n ní gbogbo tó ti lọ gbogbo ilẹ̀ Yorùbá, wọ́n lọ sókè Mẹ̀sí, wọ́n lọ sí òkè Lísàbí, wọ́n lọ sí kílókọ̀ ẹ̀ Ògèdèngbé. Wọ́n ní kò sí orin kan lọ sí igbó Ọlọ́fin nílẹ̀ Àwórì, ibẹ̀ ló ń pè ní igbó Ọ̀tá. Ìtẹ̀dó Ọ̀tá ni, Ọlọ́run ló ń pè ní ìdí Ọ̀tá. Ó ní agbára gan. Nínú aeroplane kì í go bẹ̀rẹ̀ sí.
Bí aeroplane bá wá gba ìlà bẹ̀ kọjá.
Òkúta ẹ̀dẹ̀ ní kọ́ máa pọn gbogbo ìlú yìí sí kò ní kún. Bẹ́ẹ̀ ni.
Kò ju yín lọ o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ débẹ̀ rí o.
Ẹ ráwọn ọmọ yẹn.
Ó dẹ̀ tún ní àwọn ọmọ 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 tó sọ̀rọ̀ àǹdí ẹ̀.
Òòṣà ńlá ni fún
Ṣùgbọ́n òkúta yẹn bó ṣe wà yẹn, ibi ojú ẹ̀ tó dàbí àmù yẹn, tẹ bá pọn gbogbo omi tó ń bẹ nínú ìlú yìí, tẹ bá pọn Kò lè ju yín lọ.
Kò ní kú láyé. Tó bá dẹ̀ ń kì í ọ̀tá o, omi o, ọ̀tá o, nǹkan ń bẹ nílẹ̀ Ọ̀tà.
Tí ẹ bá fẹ́ kí òjò kó rọ̀ ṣíṣe bá ṣe ń sọ̀rọ̀ yìí, ó ní bá ṣe máa kì í, ó ní bá ṣe máa pè é.
Tó bá kì í bẹ́ẹ̀ ni.
Tẹ bá ti bu omi sí ojú akoto ẹ̀ yẹn, kó tó tún ṣẹ́jú 2 tẹ́ ti pé yẹn, òjò máa rọ̀.
Di sí ni.
Bó ṣe wà títí dọ̀la Bó tún ṣe wá wà yẹn, fídíò la gbé dání yìí.
Àwọn tí wọ́n mọ
Tá a bá gbé fídíò, tá a bá dẹ̀jà, tá a bá gbé fídíò débẹ̀, ẹni tó gbé fídíò dání, ejò ló máa rí.
A máa rí olú ńlá tó ń pè ní ọmọ olú ńlá Ọlọ́fin Àgbódèrè. A máa wò báyìí ni àdóòsì ọmọ bẹ̀sí tọ́jú ẹ̀.
Lẹ́sẹ̀kẹsẹ̀ ó tọ̀ máa kò láàbù.
Nílùú Ọ̀tà ilẹ̀ Ọ̀tà gùn wọn pọ̀pọ̀ òrí Ọ̀tà tán. Akọ̀jọ́ mọ̀ Ọ̀tà.
Eléyìí kì í sọ̀rọ̀ wípé wọ́n ní wọ́n pé abẹ́wọ̀n a máa ń sọ fún àwọn èèyàn tó bá fẹ́ dẹ̀jà ẹ̀ wá kó wá dẹ̀jà ẹ̀, tó bá ní kò sájẹ́, ìlú àjẹ́ la wà, ìlú Ọ̀tà la wà, táwọn kò nílùú àjẹ́.
Ìlú Ọ̀tà,
Àjẹ́ sì ń bẹ bíi tàtijọ́, àwọn èèyàn ní òsín bàbá bíi tàtijọ́. Àwọn àjẹ́ tó ń bẹ lọ́tà, àwọn àjẹ́ tó ń tún tèèyàn ṣe ni wọn kì í ṣàjẹ́ tó ń ṣèkà. Àwọn àjẹ́ tó ń sọ gbogbo èèyàn dáadáa ní ẹ bá wọ Ọ̀tà, kò sí nǹkan tẹ́ gbé kalẹ̀ nílùú Ọ̀tà tẹ́
Ìlú ajé ni.
Bẹ́ẹ̀ gbé kíní kan kalẹ̀ nílùú Ọ̀tà tí ẹ̀ ò ní ta, irọ́ ni. Abẹ́ẹ̀kọ́ tó sì ẹ gbogbo complaints tó pọ̀ káàkiri nílùú Ọ̀tà, ṣe àwọn India nǹkan kan, because ojú ìdàbí tá à ń sọ yẹn sì lẹ́yìn Ọ̀tà bíbáyìí, India ló tún wà. That is why táwọn India ẹ̀kọ́ àwọn India náà oníṣẹ̀ṣe ni wọ́n. Tá bá fẹ́ lọ sí nǹkan nílùú kan, wọ́n á kọ́ dífá wò, wọ́n ti rí pé òòṣà tó ń bẹ nílùú àwọn òun ló ń bẹ nílùú Ọ̀tà, tó yẹ pé ẹ wo ibi tí India pọ̀ sí jù, Ọ̀tà ni.
Wọ́n á yẹ kíní tó dàbí ifá àti tọ̀dọ̀ tí wọ́n
Wọ́n máa mọ̀.
Tí wọ́n lò bẹ́ẹ̀ ni wọ́n á yẹ̀ wò fèsì orí ọ̀nà kan làwọn fi ń yẹ fá wò, wọ́n ń yẹ dáìsì wò, wọ́n ń yẹ omi wò, wọ́n ń yẹ gbogbo ẹ̀.
Wọ́n máa sọ fún wọn,
Tàwa náà ní bí báyìí, àní nílùú Ọ̀tà yìí ṣẹ́gbẹ́ ló sì tó bá ti wò ó, ó sọ pé Ọ̀tà làwọn máa tẹ̀lé sí.
Ibi tẹ́ ẹ̀ ń sọ ilé ń pè ní ọjà àwọn àjẹ́ àgbáyé.
Ọjà àwọn àjẹ́ àgbáyé nìyẹn.
Bẹ́ẹ̀ni, kíkí mo jọ́ ọmọ Ọ̀tà.
So Ọ̀tà àti India ní ọjà àwọn àjẹ́ àgbáyé wà.
Olùjẹ́ tó lè sọ. Bẹ́ẹ̀ni, ó ń gbogbo àgbáyé Ọ̀tà ní ẹ̀kọ́ tàṣà wọn àjẹ́.
Ojú bẹ́ẹ̀
Àwa lè sọ ọmọ Ọ̀tà ni wọ́n máa jẹ́ sí ni mí.
Níbẹ̀ ní wíẹ̀ ní gbogbo the whole world, Ọ̀tà bíbáyìí ni wọ́n ti ń sọ.
Àwọn alálàjẹ́ funfun olúgba gbogbo àgbáyé nìyẹn. Ìlú yóò wọ́n bá bẹ́ẹ̀ ní gbìrà tápà Ìgbò tó o bá fún bàfà jẹ́ Ọ̀tọ̀ lórí ajé ṣe láyé olórí kò ní láyé ilé ayé ìṣe èèwọ̀ ni. Ọ̀tọ̀ sì ń bàjẹ́ níta àbí abínibíni ọ̀dẹ̀ kì í pọ̀, ìránṣẹ́ lè pọ̀ bí ẹ̀pẹ̀. Alana Ọ̀tà ló ní àjẹ́ láti gbàgbọ́ sígbà tó ń bọ̀ láti kọ̀lé ọ̀run, ibi tó ń fi Ọ̀tà ló forí èdò sí.
Àwọn agbára àgbà yẹn tí àwọn ìyá yẹn fi lẹ̀, ṣé àwọn tó sì mójútó ẹ̀ wà tán lè fi ran ìlú, ran orílẹ̀-èdè, ran àgbáyé lọ́wọ́ báyìí?
Ẹ pé tí ẹ bá súnmọ́ wọn, bàtà ẹ bá rán wọn ṣẹ́. I don't forget, ìmùlẹ̀lẹ̀ kọjá abẹ́ o. Ẹnì àjẹ́ òní fún ìwé kó má gba nǹkan kan ní tàwọn àgbàlagbà ayé ṣòro ṣe. Ṣùgbọ́n ìlú yóò nǹkan ti bí ẹ tí ìlú yẹn torí ẹ bá bàjẹ́ lu ọdún báwo lọ́tà, ìlú Ọ̀tà àtúnríṣe ni àtúnríṣe lọ́tà, àfi tí pé inú ò da.
Kì í gbàgbà púpà.
Mọ̀ pé ó wà nílùú yìí, àlejò ní ẹ́ àlà àlù àbí kankan mi bá wà fún.
Àfi tó bá ń dalẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àlejò tó bá ń dalẹ̀ lókun o. Tó bá dalẹ̀, wọ́n á mú ẹ. Tó bá dalẹ̀.
Ọ̀ lè tẹ̀ ń jà.
No problem.
Ọ̀tá máa bẹ́ẹ̀ máa ṣe mọ́ ọ̀tá sọ ẹ̀dọ̀ dé pátápátá, a máa ṣe báyìí, ẹ filẹ̀ ó lè torí mẹ́wàá, ẹ filẹ̀ tó máa ń báyìí káàdì jẹ ẹ̀rọ onídìí ọmọ tó mọ̀ ìdọ̀jọ́ mi.
Yín kì í jẹran onídìí. Ẹ ṣeun, ẹ jẹran kàsìn.
Ẹ ò rí ẹ pé
Ẹ ṣeun.
Chief Káyọ̀dé Ọdúnsì o, Olóyè Káyọ̀dé Ọdúnsì, bá a pè tán Ọ̀tà Àwórìland.
Orúkọ mi ni Honourable High Chief Ọládélé Adéníjì, the Ọ̀dọ́ta Afọbajẹ tilẹ̀ Ọ̀tà pátápátá, Àwórì nílòkó.
Olóyè Bala Àfísù, ààrẹ ìṣẹ̀ṣe àgbáyé, Alhaji Sàkàdé Ẹni Àyànfẹ́.
Ẹ ṣeun. Tó nílùú Ọ̀tà yìí, a gbọ́ wípé bí ìlú yòókù nílẹ̀ Yorùbá náà ni, níbi tí a ti máa ń fi ọ̀wọ̀ hàn fún àwọn tí ọ̀wọ̀ àti ọlá tọ́ sí, tó fi jẹ́ pé nílẹ̀ Yorùbá, bí kábíyèsí ọba aládé bá yọ lọ́ọ̀kan, gbogbo èèyàn á dàwólẹ̀ láti ṣe kábíyèsí o. Ṣùgbọ́n wọ́n lẹ́nìkan wà tí ò gbọ́dọ̀ dọ̀bálẹ̀ kí kábíyèsí. Ṣó wà bẹ́ẹ̀ lóòótọ́?
Ó wà.
Lọ́pọ̀ ẹ̀yìn ni.
Ìtàn ìlú Ọ̀tà jẹ́ ìlú tó ní agbára púpọ̀, tó sì ní àṣà tó yàtọ̀. Láti gbà wá ṣe láti bàbá bàbá ńlá wa tó pè mí tí mò ń sọ̀rọ̀ yìí lónìí lóde òní, èmi ní Ọ̀dọ̀tà afọbajẹ tó ń gbádé lọ́ọ̀ba lórí lẹ́nu wa. Mo jẹ́ ìran àwọn ìran tó kọ́kọ́ tẹsẹ̀ lọ́kùnrin wọ̀lú Ọ̀tà pẹ̀lú tó ń jọ ṣe pẹ̀lú Ọ̀rúnmìlà tó ń pè ní Òkè Àtàgbèdò ìlú Ifẹ̀. Àwọn ló ń jẹ́ ìlú Ifẹ̀. Ìtàn tó pé Ọ̀rún Odùduwà ti délé Ifẹ̀, àwọn ìlú Ifẹ̀ ló ń ṣe ayé nífẹ̀ẹ́ òdáyé ó tu Ifẹ̀ oyè lágbo. Àwọn ọ̀ràn yẹn wọn ò lè wọ̀lú Ọ̀tà dípò àwọn ìyá yẹn ò gbà kọkùnrin wọ̀lú Ọ̀tà. Nígbà tó Ọ̀rúnmìlà wá sí ìlú Ọ̀tà, ó kéré jù wá lẹ́ẹ̀mẹ́ta. Alákọ̀ọ́kọ́ ẹ̀, wọ́n wá fẹ́ ṣèmùlẹ̀ pẹ̀lú àwọn ẹlẹ́yẹ tó báǹkì wọn ní Ọ̀rúnmìlà Ifá túnlẹ̀ yìí ṣe ọ̀wìnrìnwìnrìn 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 ọlọ́fin àgbódìwọ́nrán ànìkànjẹ́gba ìgbín àmọ́ ọ̀nà Ọ̀tà ṣáwó ìmùlẹ̀ ẹlẹ́yẹ ṣáwó là. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀ pé kábíyèsí sọ lẹ́kọ̀ọ́ nígbà tó dé tó ń bọ̀, Ọ̀tà ò ṣe é wọ̀ fún. Nínú ìtàn yìí, bá ṣe bá fífà ṣe sọ ó sọmọnu èṣù dèwùrẹ́ tó gbà pé Ọ̀rúnmìlà kí ló wá, ó ti sùn náà tó pé ó dórí ìta tó mọ̀ Ọ̀tà ìlú olóríta mẹ́ta tájòjì òmò òun náà àjòjì ní lọ́tà. Ọ̀rúnmìlà kò wá tẹ̀lé Ọ̀tà dó. Èṣù ràn lọ́wọ́, èṣù dèwùrẹ́ ó wọ̀ lú Ọ̀tà. Nígbà tó máa pé gẹ́gẹ́ bí ìtàn ṣe sọ fáṣe gbé sílẹ̀, nígbà tó máa dé ìyá tá à ń sọ yìí, agbọ́nùtọ̀ pé òmìrán ni, alágbára ni. Wọ́n ní ìjókòó ẹ̀ tó ń jókòó sí, bí fáṣe sọ fún wa, wọ́n ṣe scribe fún wa. Wọ́n ní igi òṣè, wọ́n ní 2,000 ò lè gbé, kò lè gbé, kò lè gbé àga ẹ̀. 2,000 yẹn kò lè gbé àga ẹ̀.
2,000 èèyàn.
Bẹ́ẹ̀ ni, ọ̀nà tó bẹ́ẹ̀. Adé orí ẹ̀, wọ́n ní igi ìrókò náà fi ṣe àti bàtà ẹsẹ̀.
Wọ́n sì pín èèyàn pupa ni. Ohun tó bá jókòó ibi sí Amẹ́ríkà máa wò ó. Ó wá mú Ọ̀rúnmìlà wọlé, wọ́n dọ́dọ̀ àwọn ẹgbẹ́ ẹ̀, ó ṣètùtù fún, ó ṣèdánwò fún, bàbá náà pass, ó ṣèmùlẹ̀ wọn. Ìrìn àkọ́kọ́ ẹ̀ nìyẹn. Nígbà tá à ń sọ yìí, kò sí ọkùnrin ọkọ̀ àfọwọ́n olórógùn ẹ̀ mẹ́fà. Bàbá mo àbí ṣe kí bàbá lọ.
Bẹ́ẹ̀ ni.
Ológun mẹ́fà yìí pẹ̀lú ṣùdẹ̀wò rẹ̀.
Ọkùnrin làwọn yẹn.
Àmọ̀ bí inú mọ̀lẹ́ ni wọ́n.
Ọkùnrin.
Àmọ́ ọkùnrin náà máa jẹ́ mọ̀lẹ́ ẹni àkọ́kọ́ tí fásitì sọ sílẹ̀, aságún lẹ́yinjú, ológun ọlọ́tà ni. Ó pa kókó ọjà lẹ́sẹ̀, ológun ọlọ́tà ni. Odò bìrì pápí.
Pápín.
Pápí, ológun ọlọ́tà ni. Ìjà ò tí ì dé, ẹ márùn ni wàá pè mí.
Pè mí.
Ológun ọlọ́tà, àwọn ológun tá à ń sọ yìí, Ifá fìdí ẹ̀ múlẹ̀, gbogbo àgbáyé kò sí ló ń jẹ́ ìlú òwúrọ̀ lẹ́ Yorùbá. Ó dùbì jáde ẹkùn, ológun ọlọ́tà náà, àwọn mẹ́fà ni wọ́n. Àwọn Ó fọmọ orí odó rọ̀ lọ fún gbọ́n.
Ọmọ orí odó.
Ológun ọlọ́tà ó lójú ẹ̀ tó lè fàṣẹ ní gbogbo làwórì àṣàlẹ̀ kò sólú ẹ̀ nílùú Ọ̀tà náà sì ni àwọn olórógùn ìyá yìí. Ó kọ̀ máa dùn bá wọn sọ̀rọ̀, ó sì gbogbo púpọ̀ ọdún àti kó ṣe tó bá pè tó pọ̀ tó Ọ̀rúnmìlà olókọ́ dífá tó ń pè ní Àwórì. Oyún Ọ̀rúnmìlà nílùú Ọ̀tà ló ti ṣẹlẹ̀. Ẹ̀gbọ́n ní Ọ̀rúnmìlà Ifá túnbẹ̀ yìí ṣe ọ̀wínníwìnrìn ọ̀wínníwìnrìn ọlọ́fin àgbọ́dì wọn náà nìkan jẹ́ gbá ìgbín. Ó dífá Ọ̀tà ni, òun náà dífá fún ni nílé Ifẹ̀, òun náà ṣètùtù Ọ̀tà. Ẹgbọ́ ẹ̀ tó rì tó fi lóúnjẹ lọ́fi okòjá lọ́fi òun kò tó ń dé Odùduwà.
Nígbà náà.
Bẹ́ẹ̀ kò sí òun tó dé Odùduwà, Odùduwà kẹ wọn ò tí ì bí.
Nígbà náà.
Bẹ́ẹ̀ nígbà náà lọ́wọ́ sá, nígbà náà kò tí ì sí nǹkan tó dé bẹ́ẹ̀ nígbà yẹn. Àwọn kọ́ bẹ̀rẹ̀ níbẹ̀ láwọn orí nílùú Ọ̀tà, ìtàn ìlú Ọ̀tà ni ó lọ.
Ọ̀wọ́n rí lọ́tún.
Nígbà tí tó fẹ́ dífà yẹn fún ìrẹ̀tẹ̀ ọlọ́tà, ìrẹ̀tẹ̀ wọ́n ní, wọ́n ní ọ̀wọ́n ní lọ́tún, ìrẹ̀tẹ̀ lọ́sì, adífà ọlọ́tà odò lẹ́ẹ̀dínlógún ṣe àwọn olóde Ọ̀tà, amú dúdú fún dúdú, amú funfun, amú pupa fún pupa, ayélujára lóde Ọ̀tà. Ìbàrẹ̀ ìlú ọlọ́tà kábíyèsí, ìlú ọlọ́tà kábíyèsí, ìlú ọlọ́tà. Ifá yẹn tó dífá fún Ọ̀rúnmìlà nìyẹn. Ifá yẹn tó wá lọ, ó ní àtẹ̀wọ́n, ní àtẹ̀wọ́n ní eku, àtẹ̀wọ́n ní ẹja, àtẹ̀wọ́n ní ẹyẹ. Ó ní àjẹ́ àkọ́kọ́ ń bẹ lápò ẹ̀ta. Ọ̀rúnmìlà Ifá ń ṣá orí ilé ọlọ́ta odò, ọba yóò dẹdẹ wọ́ mi. Ó fún mi lóṣù mọ́ mi ṣàwọ̀ ìyá mi òṣòro gbà ẹlẹ́yẹ. Ifá yẹn lọ bẹ́ẹ̀.
Ló ní mọ́tò ní
Ó ní kí mọ́tò ní jẹ́. Ifá yẹn lọ bẹ́ẹ̀ rẹpẹtẹ nínú rẹ̀tẹ̀. Kẹ́lẹ̀ mọ bí Ọ̀tá ṣe jẹ́ nínú Ifá nígbà ìwáṣẹ̀, nígbà ṣẹ̀ báyé. Ó ṣe yẹn, ó wá ìgbà tó mú lẹ̀ lẹ́yẹ tó ó dífá fún ìyá yẹn. Ó ní ọmọ kan tó bí kó mu fún Ifá kó bá Kó mu fáwo kó dùn bàbá gbé lọ.
Mo fáwo. Kó má bàa ṣánkú.
Ṣánkú. Ọmọ yẹn kó sínú odò, odò gbé lọ. Agbọ̀pọ̀ ọ̀nì ńlá náà nínú ọdún ilé yìí lọ tó gbọ́mọ yẹn há nínú odò, ó wá dífá. Nígbà tó dífá fún un, Ifá yẹn wá ń lọ ń sọ, ó ń sọ lọ, ọba ó ti yá àwọn baláwo bá ṣe ń sọ yìí. Ọmọ yẹn wá padà, ọmọ odò wà lókè, ó wá náà wá, ó náà yìí ìwòrò Ọ̀tà, ẹ̀yìn ìwòrò Ọ̀tà, wọn náà pè ní ìwòrò Ọ̀tà. Àwọn tó ń ṣèlú Ọ̀tà ń gba àwọn ẹlẹ́yẹ tó jẹ́ Sọ̀gbìyà ẹ̀ àtàwọn olóyè ẹ̀. Ó náà wọ ọmọ ọlọ́tà odò inú ibú, ẹwọ ọmọ odò lókè, ọmọ ẹ̀ àdìtú gbà lórí ọmọ ẹ̀. Ìyá ẹ̀ wá mú ọmọ yẹn fún Ọ̀rúnmìlà kó fi ṣaya. Òun náà pè ní agúnlẹ̀yinjú epo inú fa ọ̀lẹ́po látà inú fa. Ọ̀rúnmìlà fẹ́ yẹn, ó lọ, ó tún padà wá lẹ́ẹ̀kejì. Kí ló fi wá ṣe? Ó wá bẹ àwọn ìyá ìṣẹ́ kọkùnrin lè wọ̀lú Ọ̀tà pọ̀ kì í gbà tọ́jú táwọn ìyá ẹ̀ bá bímọ ńgbà yẹn, tó bá bí ọkùnrin á gbé kúrò lónìí, á lọ ṣèlú mi. So Ọ̀tà ti expand gbogbo ìlú tó jẹ́ ìlú gbogbo ẹ̀kọ́ Ilé Ifẹ̀. Ọ̀tà happen to be the provenance of to many expansion of many Yorùbá towns and villages.
Ó wá dé, ó bẹ̀ wọ́n. Ìgbà tó bẹ̀ wọ́n gbà wọ́n kọ́ fẹ́ wọ̀lú lọ́kùnrin àtàgbègbè lu Ifẹ̀ ara ó wòye tó ṣe àbá ńlá wọn bá pètàn lónìí. Àwọn ló kọ́ wọ̀lú Ọ̀tà láti Ifẹ̀ òdáyé òtún Ifẹ̀, kì í ṣe Ifẹ̀ tá wà lónìí.
Ifẹ̀ mẹ́ta ló wà.
Bẹ́ẹ̀ni, Ifẹ̀ òdáyé, Oyèlágbò àti wà ń bẹ lónìí. Àbí èwo ló túmọ̀ olótù?
Mẹ́ta tí mo ti gbọ́ nípa ènìyàn.
Àwọn àgbàlagbà tètè wà mọ̀ jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n ká pé Ifẹ̀. Ó bẹ̀ wọ́n, ó ní kọjá kọkùnrin máa wọ́, ọkùnrin kì í wọ̀ lọ́ta lóòbí pàṣẹ, ẹnìkan sì lè wojú wọn. In the course of that, Ifẹ̀ fẹ́ try láti ṣe kọ́ ọ̀rí wọ̀. Ọ̀tá ní ìkìkan tó pọ̀pọ̀pọ̀ mọ̀ lónìí. Nígbà tí Ifẹ̀ gbé physical attack lọ́tà, wọ́n parẹ́ nì. Òun ní tó bá ń kí Ọ̀tà, wọ́n á ní Ọ̀tà lágbálúgbó odò, Ọ̀tà lágbálúgbó òkun, Ọ̀tà lágbálúgbó ọ̀sà, Ọ̀tà lágbálúgbó omi. Bọ́ọ̀kun ọ̀gbẹ́ bọ́ọ̀sà ọ̀fà, wọn kò ní sọmọ lọ́tà odò nínú ibú. Oríkì Ọ̀tà kọ́ ni ó sì ní ọ̀ tó mọ̀. Kí ló sì fà á oríkì yẹn, ẹ̀yin bàbá? Nígbà tó ń bọ̀, ìyá àtàwọn wọn ti mọ̀ ń bí wọ́n ti ń bọ̀ láti Ifẹ̀ òdáyé ni wọ́n ń wò wọ́n báyìí. Wọ́n nígbà tó ń jẹ́ kọ́ńdọ́ náà mẹ́rin abala ọ̀nà wọn lágbára sí ni wọ́n. Ìyá yẹn ń wò wọ́n báyìí. Nígbà tó ń dé ọdún ìlà gbọ́ pé ńgbà náà lọ sọ pé obìnrin dọkùnrin ìlú Ọ̀tà.
Ó ṣe ọ̀rọ̀ ń pọ̀tọ̀ ìyẹn mo ní a fẹ́ sọ. Sọ pé mo mẹ́sàn Nígbà tó ń pè lóbìnrin, nígbà tó di àtijọba yẹn, gbogbo test náà fún ọkùnrin náà bá ọ.
Ẹ sọ bẹ́ẹ̀, kábíyèsí bàbá.
Ìyẹn Aláàfin Ọ̀rọ̀pọ̀tọ̀.
Bẹ́ẹ̀ni.
Lọ́yọ̀ọ́ nígbà náà.
Ẹ ìran àwọn ìran arúgbá afáàní.
Ìran arúgbó afáni.
Lóde Ọ̀yọ́ tí ìyá ọjọ́ ọmọ bíi ìlú Ọ̀tà.
Tèmi jẹ́ ìran kẹrìnlá ẹ̀ lọ́tà ẹ̀.
Wọn
Ẹ̀ bẹ́ẹ̀ ni.
Ẹ̀tàn mọ́ Ọ̀rọ̀pọ̀tọ̀ níyùn.
Ẹ mo tó bá ti jó ní gbógi tàbárúgbó afá, bẹ́ẹ̀ ni, ọkùnrin direct lèmi ó màá mo lè ka di 14 fún yín láti orí onígbògi.
Nígbà tí tó dé, ẹgbẹ́ bí ṣe ń bá lọ, wọ́n pa bẹ́ẹ̀ tó rí láyé lè fẹ́ rí tí wọ́n rí. Ọdún náà lọ sọ obìnrin ìlú Ọ̀tà yìí di ọkùnrin. Ọjọ́ kejì wọ́n sọkùnrin di obìnrin. Obìnrin lóyún lẹ́sẹ̀kẹsẹ̀, ó bí wọ́n bẹ̀ ń gbẹ̀bí ẹ̀ báyìí ọkùnrin.
Lóòjọ́.
Báyìí tó ń gbẹ̀bí ẹ̀ nílùú Ọ̀tà. Ìran táwọn sọ inú wọn lọ sí Gbògìlà. Ọmọlẹ́gbẹ́ family, ọmọlẹ́gbẹ́ family ní Gbògìlà yàrá wọn, ìran wọn tí mo sọ. Nígbà tí ìyá ẹ̀ gọ́gọ́gọ́gọ́ fún ẹ̀, ìyá ẹ̀ gọ́gọ́ fún ẹ̀ gọ́gọ́. Ìyá Gìrìmọ̀kò ó tayọ ló ń jẹ́ ìyá ọkọ̀ pé ìyá Gìrìmọ̀kò ó tayọ.
Ó tayọ.
Ó lóun fẹ́ jọ wọ́n lójú. Ó wá gbé ìlú Ọ̀tà sí òkun, wọ́n sì sáré bá ṣe wà yìí. Wọ́n ń ṣayé wà ní òkun, wọ́n ń ṣayé ìlú lòkun, àtọ̀sà ó tún ṣe bẹ́ẹ̀. Nígbà tó ṣe ìgbọ́ ọmọ nǹkan ṣẹlẹ̀ mọ́, bá ṣe wà ìlú Ọ̀tà wà nínú òkun. Ó tún wá lágbára padà, ó nọ́mà. Àwọn olófin, Ọ̀tà alágbálúgbó òkun, Ọ̀tà alágbálúgbó odò, Ọ̀tà alágbálúgbó omi, Ọ̀tà alágbálúgbó ọ̀sà. Nǹkan tó mórí kí Ọ̀tà aspect yẹn jáde nìyẹn. Àwọn ọmọ tó wà yìí, ọ̀rí ọ̀pá sílẹ̀ mọ́, ọ̀pá sílẹ̀ mọ́, ọ̀pá sọ́nà. Àwọn fẹ́ ni pé kò ṣeé ṣe ìyá yìí, ó sì ń kó lọ́tà, ó ń bá ọ ṣayé. Nífẹ̀ẹ́ òdáyé. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Àgbọ́yé.
Ó ń kó lọ́tà yìí. Ṣùgbọ́n àwọn olè wọ́n bí to tell how intrepid she was. Àtàwọn tó jọ ṣayé.
Tó túmọ̀ sí pé ìlúbìnrin ni.
Ìlúbìnrin ni.
Jẹ́ tẹ́lẹ̀.
So Ọ̀rúnmìlà wá tún wá padà, òun wọn lákọ̀ọ́kọ́, ó fẹ́ yàwó lọ. Ẹlẹ́ẹ̀kejì tó wá ló fẹ́ ìjì. Wọ́n ti dọ̀rẹ́. Òjì yẹn jẹ́ ẹ̀kan náà àwọn olóyè ọlọ́tà àgbà yẹn. Wọ́n dẹ̀ ṣe ń bọ́ lọ́tà dòní. Obìnrin alágbára ni. Wọ́n dẹ̀ ṣe ń bọ́ lọ́tà dòní.
Òun náà dirún mọ́lẹ̀.
Ìyàwó tó fẹ́ ìjì yẹn ló fi bí ọmọ tó ń pè ní Ọlọ́tà Ògbólú. Ara àwọn ọlọ́tà, ara àwọn ìran Ọlọ́tà Ògbólú yẹn ni Arúgbá Ifá. Bernard Nasir ní Òdélú Fágbà.
Bẹ́ẹ̀ni.
Nílùú Ọ̀tà. Ó lọ, ó tún lọ. Ẹlẹ́kẹ̀ẹ́ tó wá, ó fẹ́ ìyálóde lọ́tà. Ìyẹn Ọ̀rúnmìlà ló wá bẹ̀ wọ́n kọkùnrin máa jọba. Ó ètùtù bá lọ ẹgbẹ́ tó fi. Tó bá sọ pé ọlọ́fin nílẹ̀ Yorùbá nílẹ̀ àgbáyé, Ọ̀tà is the provenance.
Ìyẹn Ọ̀rúnmìlà yìí náà ó gbà tó fèjà lóde, àmọ́ ọmọ tí yẹn ń bí fún àgbọ̀tàn débẹ̀. Òun ló wá bẹ̀ wọ́n pé ẹ̀yin ọkùnrin, ẹ̀yin obìnrin, ẹ jẹ́ ká gbàgbára fún ọkùnrin. Wọ́n dẹ̀ gbà, wọ́n fi lẹ́ ẹnu ọwá ojú ẹnu wa tá a ní bẹ̀ yẹn, Ọ̀rúnmìlà ló lẹ.
Ẹnu wa wà ní Ọ̀tà.
Ọ̀tà gbọ́dọ̀ pé àìsàn ní tò pé Ọ̀tà gbọ́dọ̀ ló ti bẹ̀rẹ̀, Ọ̀rúnmìlà ló lẹ síbẹ̀. Àwọn bàbá láti èmi tí mo jẹ́ ọ̀dọ̀ tá a fún bàjẹ́ lónìí ló ní gbogbo ọba Ọ̀tà, àwọn ọ̀dọ̀tà wọn fọbajẹ ètùtù ẹ̀ fọbajẹ yẹn pé ihun tó ń pè lọ́ba ńlẹ̀ Yorùbá, ètùtù ó yàtọ̀ sáde o. Ọ̀dọ̀tà ló ní pẹ̀lú ọlọ́tà tí ẹ̀dá kan lè sọ. Àwọn ọ̀dọ̀tà tó pé ọba báyìí ló jẹ́ nínú ọ̀tà, ọ̀dọ̀tà ló lè sọ pé ọba báyìí ló jẹ́. Ló wá ní.
Láti gba tọkùnrin.
Bẹ́ẹ̀ ni, nígbà tó ọkùnrin nìyẹn o. Ló wá ní gbogbo ìyá ọlọ́tà, ara nǹkan táwọn ìyá yẹn fún ni gbogbo bá ọ̀tà wọn ò ní máa erelu ọlọ́tà ló máa jẹ́ ìyá fọlọ́tà, traditional mother ọlọ́tà. Kò sọ bá ọ̀tà kan tó máa fi jẹ́ tó lè sọ tó lè gbé ọ̀sán sí olórí àfi àwọn ìyá wa ni. Are you getting me? Exclusive affairs àwọn ìyá wa ni. Till today, ọ̀dọ̀tà ló ń fọba jẹ́ nílùú Ọ̀tà. Àwọn erelú ọlọ́tà ọ̀n ló ń yàn fúnra wọn. Ọlọ́tà kan kò lè, àwọn ní ìyá ẹ̀ wọ́n fi ní pé òòṣà táwọn ń bọ́ táwọn fi ń ta ẹ ṣe lọ́tún ọ̀lẹ́sìn ó ti yé yín. Òun ni Ṣọ̀pọ̀nná tó ń pè ní olóde ọba ló wáyé, òun là ń wò yẹn, ìyálòde wa nìyẹn. Bẹ́ẹ̀ wọ́n sì ń fi ifá mú ẹ tó fẹ́ jó ọba tó fẹ́ jó ìyẹn lọ́tà, wọn fi ifá mú ni. Ọba bíi méje ti jẹ sẹ́yìn tó ń jẹ́ Ọlọ́fin àpèsè of spirituality, not of temporal, others of temporal. Ọmọ tó bá ń jẹ́ Ọlọ́fin ní Àwórì, temporal ni. Lot of spirituality so lot of water and it's ageless, ẹnìkan ò lè pàtó yẹn. Bó ṣe lọ nìyẹn. So ẹnu ọwá, one of the ancient historical landmarks of Ọ̀rúnmìlà ní Ọ̀tà. Ó tún wá ní ọ̀pá àti sọ ọ̀pá ajé ọlọ́tàgbẹ̀yìn tún ní ọ̀pá. Bàbá wa sọ arírẹ́kọ̀dẹ̀ lọ́wọ́ ni.
Ẹ wo page 65 yẹn, ẹ kà.
Ó tún wà ní ìwé tá gbé fún yín bẹ̀.
Ọmọ dání.
Bàbá bá lọ̀pá nílẹ̀ Yorùbá, I can tell you maybe Ọọ̀ni of Ife and Ọ̀tà, others just ọkọ̀ ń lọ create ẹ̀ ni. Ọ̀pá lọ́tà, ọ̀pá ọ̀là, ọ̀pá ikú, ọ̀pá àṣẹ, múríkì ẹ̀ ṣe lọ, ọ̀pá ajé, ọ̀pá tó kì í fọwọ́ kàn ọlọ́tà ìzọ́. Nígbà tá a sọ ọlọ́tà ọ̀fọ̀tà, ọba kan nìkan lójú àgbẹ̀kù ni wọ́n fi pè ní ọlọ́tà èrìrì. Àrùdẹ̀dẹ̀ wọ́n mi màrìwò tọrọ pẹ́ gìrì gìrì, ọba lókè ọba lódò, oríkì yẹn lọ bẹ́ẹ̀. Ọba kan ò lè ọlọ́tà nígbà yìí láyé nígbà tá à ń sọ wọn yìí tó bá sí ayé tó ayé dayé ayé ìjọba yóò òyìnbó, ọba lọ́tà lójú. So tó bá mú ọba nílẹ̀ Yorùbá, Ọọ̀ni of Ifẹ̀, next to him is ọlọ́tà of Ọ̀tà. Ká ló bẹ́ẹ̀ ló mọ ọba kò sèṣì ìlú wo ni agbọ́dùtọ̀ pé nígbà wáṣẹ̀ nígbà the whole world we had 160 towns, Ọ̀tà is one. Wọ́n tún pè sí 21 nílẹ̀ aláwọ̀ dúdú, Ọlọ́tà happens to be one. Ó di 11.
Ó di seven.
No, 11 sir, 11. Ọlọ́tà is one. Ó tún wá di seven. Mẹ́sàn-án the méje pé the most ancient in the whole world, the most ancient, oldest in the whole world. Ifẹ̀, Ọ̀tà, Erédò, Mọ̀bà, Mọ̀bà Ilé, Ẹ̀pẹ̀, Ẹ̀sán.
Ẹ̀sán. Ìjan.
Ìjọ. These are seven ilẹ̀ Yorùbá tó wà the most ancient.
Tó ti wà nígbà pípẹ́.
Tó Ọ̀yọ́ kẹ̀.
Gbogbo wọn ti parẹ́.
Wọ́n ti parẹ́ yàtọ̀ sí Ọ̀tà, Ifẹ̀ àti Erédò.
Even Ifẹ̀ yìí kọ́. Ifẹ̀ yìí kọ́.
Bá kìí ṣe Ifẹ̀ lè yìí, Ifẹ̀ Òdáyé ló ń sọ Bẹ́ẹ̀ ni.
Ifẹ̀ Òdáyé. Ní Ifẹ̀ tó pẹ́ jù lọ.
Bẹ́ẹ̀ ni, follow by Ọ̀tà.
Kí ni ìtumọ̀ òdáyé? Owó ló dá ayé. The sun creates the world ni wọ́n ń pè ńgbà náà. Owó oòrùn ló ń jẹ́ bẹ́ẹ̀. Ní a bá dẹ̀ wo modern science, wàá rí wípé bí oòrùn bá kú lénìí, tí Ọlọ́run mú oòrùn kúrò, kò ní sí ẹ̀dá alààyè kan mọ́ within the next one month.
Wọ́n sì ń bọ́ lọ́tà bíi méjì ní lẹ́yìn Ọ̀tà tó di Ilé Ifẹ̀. Ìgà Ìṣàrà.
Òòṣà náà wà níbí.
Ìgà Ìdọ̀tà tèmi ti jẹ́ Ọ̀tọ̀tà, ó tún di Ilé Ifẹ̀. Ṣẹ́bà kúrò síbà came to Ọ̀tà and worship.
Wọ́n ṣẹ́bà.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Ó dé ìlú Ọ̀tà tí wọ́n kọ̀.
It's a sun worship.
Ó wà ní ìwé tá fún ẹ. Sun worship.
Òòṣà ara yẹn.
Ifẹ̀ Òdáyé ló ń lọ.
Bẹ́ẹ̀ni.
Lọ́lọ́jọ́ dé lọ́nà ó fi kú sí wọn pè ní Erédò níjẹ̀bú Òde lónìí. Erédò.
Erédò náà wà náà wọ̀ ìlú àtijọ́ yẹn.
Mo mention Erédò wà mẹ́. Ìjẹ̀bú wọn bá Erédò ń bẹ̀ ni.
Ó dé ìlú Ọ̀tà. Ṣèbà pé ìyàwó Solomon dé ìlú Ọ̀tà, ó dé ìlú Ọ̀tà yẹn. Bàbá wa yìí tó tún sọ nípa Ọbàtálá fún Ọbàtálá gbọ́dọ̀ ìlú Ọ̀tà. Ìlú ńlá Ọ̀tà ṣòro pa Ọ̀tà kò tó pé mo gbẹ̀jẹ́ professor, I'm a PhD holder, I'm a historian. No, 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 it's beyond that ministry. You cannot just say Ọ̀tà kọ ó lè pàtó awala mọ̀ ọ̀tọ̀ wá sí believe nínú ẹ̀, and we know how long we had lived here. Ọ̀tà ṣe pé mo jẹ́ professor nínú o, mo ṣe iṣẹ́ ní university o, ẹ̀yin academic work ni the proper history of Ọ̀tà. Ah, àwọn akótó àpẹẹrẹ àtó pa a ti ṣe tuntun ká tó ṣe ẹnì kò ní pàtó kó bá ṣe tuntun. Ewọ ni a ní pàtàntà kó bá ṣe tù, a ti pàtàntà, a ti tù, ẹbọ a ti fi ẹbọ tí wá ti fi ẹbọ tí wá ti fi ti gbà bó ṣe rí nìyẹn sọmọ yẹn lè.
Ẹ ṣe gan ni. Bá a pìtàn.
Ẹ mò ń dá yín lóhùn o.
Àwọn obìnrin ló ti ń jọba lọ́tà ṣáájú gẹ́gẹ́ bí ìtàn ṣe fìdí ẹ̀ múlẹ̀. Yóò tóbìnrin mélòó tó ti ń jọba kó tó di pọ́kùnrin bẹ̀rẹ̀ sí gorí àpèrè lọ́tà?
Kò sẹ́ni tó lè sọ. Ó ń lé Ọ̀rúnmìlà ló jẹ́ ká mọ èyí tó ń bá. Tẹ́ bá gbọ́ ohun tí Ọ̀dọ̀ta ń sọ nípa Ìyá Rìgìmọ̀kò, ó ná ní òmìrán ni. Wọ́n ní àgẹ̀ ẹ̀ tó báyìí. Àwọn ayé ìgbà yẹn làwọn òyìnbó ń pè ní Nephilims, àwọn tí àwọn Anunnaki bí wọ́n ṣe ń sọ nínú ìtàn táwa Yorùbá kàn mú tá a kàn ń pè ní ìnàkí, ìnàkí, ìnàkí. Àwọn èèyàn ayé àtijọ́ tó ti òde ọ̀run wá ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀yà ló máa ń sọ wípé àwọn tó ṣàwọn lẹ̀ látọ̀run, of the sky náà ti wá. Irú ìtàn náà, bí wọ́n bá wo àwọn brass míì ní Australia, wọ́n máa ń pa wọ́n ní àwọn tó ṣe àwọn lẹ̀ sky náà ti wá. Bí wọ́n bá dé Mexico, wọ́n sọ pé àwọn tó wá láti sky. Àwọn nígbà tá a bá tó ń describe Ìyá Rìgìmọ̀kò wípé òmìrán, àwọn tó máa lo thousands of years láyé nìyẹn. Àdèmọ́ àwọn tó ṣíwájú wọn, èèyàn méjì ó lè jọba for over 1,000 years láyé àtijọ́. Bí a bá dẹ̀ wo ìgbà tó ń sọ yìí, ọ̀rọ̀ bíi 10,000 to 12,000 years ago ni.
Bẹ́ẹ̀ni, àṣẹ fìdí ẹ̀ múlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àṣẹ foundation.
Àwọn àṣẹ foundation.
He said it.
Àwọn nǹkan àwọn wípé èèyàn ń sọ wípé báyìí báyìí ló ti jẹ́, àwa náà àmọye ọba wọ́n ti jẹ lọ́tà. Kì í dẹ̀ ṣe pé kò sọ ọkùnrin lọ́tà nígbà ayé àwọn ìyá yẹn tí wọ́n jẹ́ kọ́ wọ́n wà, wọ́n mú wọn bí ẹrú ni, wọn ò jẹ́ nǹkan kan. They use them, wọ́n lè bá wọn lò pọ̀ kan bímọ tàbí nǹkan kan bẹ́ẹ̀, wọ́n lè ṣe ju yẹn lọ. Lọ roko fún mi kí n jẹun tàbí nǹkan kan ni, kò lẹ́nu ọ̀rọ̀. Ìṣe pé kò sọ́kùnrin, wọ́n oppress wọn, wọ́n suppress wọn, kò sẹ́nu. Ọpẹ́lọpẹ́ Ọ̀rúnmìlà ló liberate ọkùnrin. Wọ́n bá ní wọ́n ń ṣọdún Ọ̀rúnmìlà lọ́tà yìí, àfi kí àwọn ọkùnrin ọ̀tá gbogbo wọn kàn kó agbádá wọn kàn dìde ni, because láyé ìgbà náà wọn jẹ́ nǹkan kan pípé kankan lò wọ́n, àwọn obìnrin lò wọ́n ni nígbà náà. A lè sọ pé iye báyìí lobìnrin tó ti jẹ. A mọ̀ wípé wọ́n máa ń sọ wípé lẹ́yìn Ọlọ́tà ó kan Erelú Elégbèje ọjà.
Ẹ̀dá tẹ̀ sọ́tọ̀ fún wa ni pé àkọ́kọ́ tó ń sọ̀kọ́ ní tó lè rántí Ìyá Gìrìmọ̀kò ó tayọ, the founder, the first Ọlọ́tà of Ọ̀tà, àtẹ̀lé olóde mèrò.
Ọ̀tẹ̀lé.
Àtẹ̀lé olóde mèrò.
Olóde mèrò.
Ọ̀nà onímọ̀ta jẹ. Wọ́n ní Erelú Obìnrin Àjàgbó ó jẹ. Wọ́n wá ní àwọn ọdẹ tún jẹ, ìyẹn ní Ọ̀rúnmìlà wọ́n jọ ṣe transition.
Ìmùlẹ̀.
Ìmùlẹ̀ tó wá ní third time, ìyẹn ní Erelú àfíjọ ọlọ́jà ẹkùn Elégbèjì ọjà, ọlọ́jà obìnrin, kábíyèsí ọlọ́ta, kábíyèsí ayé o.
Ọlọ́jà gbèjì ọjà. Ẹ ṣé.
Òun lòun làbá bá múlẹ̀ lórí pé ìyá ẹgbà àgbàgbàdà fún ọkùnrin.
Ọkùnrin.
And the first ọkùnrin tó kọ́ jọba lóde Ọ̀tà, ọkùnrin, Ọlọ́fin Àràoyè. Ife òdáyé migrant ni. Followed by ọmọ bíbí tí Ọ̀rúnmìlà fún kọ́ ẹ̀bí lọ́tà tó jọba, Ògbólú Adélu Ifẹ̀, Ọlọ́fin Àpèsè lóde òun náà, ààrẹ òun náà, Ọlọ́fin Àpèsè tó Ifá.
Ifá mú.
Ọ̀rúnmìlà bí àwọn ọmọbìnrin tó kọ́ nífá tó pọ̀pọ̀ tó kò lọ́tà tó lọ sí gbogbo mi tó lọ fún wọn nífá.
Kí ni àpèjẹ orúkọ yẹn? Ògbólú Adélùfẹ̀.
Adélùfẹ̀. Arèrè
Bẹ́ẹ̀ ni, ọgbọ́n tí Ọ̀rúnmìlà fokó díẹ̀ bí ni Ọlọ́tà of Ọ̀tà. Òun ló bí òun ní arúgbó
Ìyẹn ló fi jẹ́ wípé adé méjì gan ló wà ní fún ti ìṣẹ̀ǹbáyé Ọ̀tà tí Ìyárìgìmọkò tán bá àti èyí tí Ọ̀rúnmìlà
tán bá láti Ifẹ̀ Òdáyé wa.
Láti Ifẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, àwọn Ifẹ̀ Òòdáyé.
Ifẹ̀ Òdáyé ni òbí tí Ifẹ̀ síbẹ̀, Ifẹ̀ Òdáyé ni.
Ìyẹn ọ̀pọ̀ àwọn ayé àtijọ́, àwọn onífá wọ́n ń dádé. Adé tọ̀rúnmìlà nìyẹn, ìyẹn ni wọ́n tún wá ń lò. Ìyẹn ló fi jẹ́ pé adé yẹn ó pé méjì, kì í ṣe láti Ifẹ̀ eléyìí, Ifẹ̀ Òòdáyé àti èyí tán bá pẹ̀lú Ìyárìgìmọkò.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé bàbá.
Ọdún adé Ìyárìgìmọkò kò lè wọ orí irú tiwa báyìí. Àwọn ọ̀dọ́ta ló máa mọ ibi tí ìyẹn wà gẹ́gẹ́ bí òòṣà lénìí.
Ní tìlú Ọ̀tà, dynasty pọ̀ lọ́tà bẹ̀ tó fojú hàn, a lè sọ pé mẹ́ta sí mẹ́rin. Àkọ́kọ́, dynasty tàwọn obìnrin.
Àwọn obìnrin pátápátá.
Tó lọ.
Ìyẹn lọ for centuries ni, for millenniums, for millenniums.
Second dynasty.
Before the Noah's flood nìyẹn.
Ṣáájú ìkún omi.
Bẹ́ẹ̀ ni. O Ifẹ̀ Òòdáyé ṣáájú ẹ̀kún omi ni. Ifẹ̀ Òòyè ni after ẹ̀kún omi.
Deluge.
Deluge ìyẹn ni. Ọ̀tá sì wà ní gbogbo ìgbà yẹn. Ẹ gbọ́, nítorí agbára pọ̀.
Ó ti pọ̀ jù.
Bí omi yẹn ṣe dé, ó ní ohun tí wọ́n ṣe ń gbà náà tí ẹ̀kún omi kò fi rù wọ́n lọ, tí ìlú ó parẹ́ deni. As a continuous town tí a mọ̀ ní ilẹ̀ Yorùbá o, for centuries, yóò change o, Ọ̀tà yìí jẹ́ kan nínú ẹ̀.
The Title ọba wọn, orúkọ wọn Ọlọ́tà sọ̀tà.
Orúkọ wo ò change, nǹkan kan ò change, àwa táwa ń bẹ̀ ò change, bí yẹn ṣe jẹ́.
Furthermore, like I said, dynasty ta ní lọ́tà pọ̀ mọ̀tá tó fojú ta kà tá a gbọ́ àwọn àbàtà àwọn bá wa sọ, táwọn ìyá wa sọ fún wa. A ní dynasty àwọn ìyá wa látòrí ìyá Gbèmọkò tayọ, ìyẹn lọ bẹ́ẹ̀, Saint Millenniums. Lẹ́yìn tó wá ní dynasty Ọ̀rúnmìlà, Agbọ́mìrègún, Èṣùdèwùrẹ́, Ànàbàtálá nílùú Ọ̀tà. Gbogbo àwọn ọba kan tá a bá kà wọ́n, ìran wọn yẹn ni àìsèwárí dynasty láti dynasty Ọ̀sọ́lọ̀ Ọlọ́fin wo là ń lò lọ́ba yìí.
Bẹ́ẹ̀ ni.
Tọ́lá ń sọ̀rọ̀ náà, ìyẹn náà maybe around early 10th or 9th century à ń sọ̀rọ̀ òun là ń lò dòní. Ìlú Ọ̀tà yóò kéré jù, ó kéré jù, wọ́n tún yàgò ó kéré àti níbi ọba 51. Àná ẹ̀ ó kéré jù sọ̀rọ̀ àná àfikún rẹ o, ọba Ọlọ́tà kò kú rèwerèwe o. Tó bá nídìí Ọlọ́tà of Ọ̀tà kò kú rèwerèwe àti náà ọba tó lò thousands of years. Táwọn míì ọba wọn wọn náà ọjọba wọn 20 ìlú mi pẹ́pẹ́ ọba wọn ọlọ́dún 10, ọlọ́dún 1, ọdún 2. Ọba Ọlọ́tà mi tó pé kéjì contemporary times, ó ti lọ over 80 years. Ẹ ti compare ọdún tó pé láàrin 100 years wọ́n ti lọ́ba bíi 20 ọba wẹ̀mí ọba Ògùn. So Ọ̀tà is a blessed land with everything. It has impeccable history and some history. Ẹnìkan ò sì lè pàtàn tó àtàjọ́tà. Ọba ìlú kan, ìjòyè ìlú kan kò lè pàtàn tàbí àtàjẹ́ Ọ̀tà.
Ẹ ṣeun. Wọ́n ní àwọn nǹkan agbára kan tún wà o tó fìdí ẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ àwọn ìyá mi ló kọ́kọ́ tẹ̀dó sí ìlú Ọ̀tà tó jẹ́ ìlúbìnrin. Wọ́n ní ibì kan ń bẹ tí wọ́n pè ní Igbó Ọ̀tà.
Kóun sọ nípa Igbó Ọ̀tà.
Èwo ni Igbó Ọ̀tà? Kí ló ń ṣẹlẹ̀ ní Igbó Ọ̀tà?
Ó ṣe bá Bàbá ńlá wa lóde Ọ̀tà. Ó dá ká mọ̀ ọ̀tàn wa bọ́ ṣe bí wa tó àní jẹ́rú lórí ilẹ̀ wa. Mo jọ́ mọ Ọ̀tà kọ́ nípò tí mo ọ̀tàn Ọ̀tà. Mo jọ́ ba kọ́ nípò tí mo ọ̀tàn Ọ̀tà fọba tó bá jáde tó wà tàn. Àwọn bàbá wa iná bàbá lónìí ní bá a pìtàn iná bàbá tá a ní lóde Ọ̀tà lónìí àtàwọn bá wa. Igbó Ọ̀tà, mo fẹ́ sọ gẹ́gẹ́ bí authority, gẹ́gẹ́ bí àtàjẹ́ custodian, àtàjẹ́ pàbọ̀ là manage ẹ̀. Wọ́n ń pè bẹ̀ ní ó wà nínú tó pè ní Òrùdú Ọ̀tà, Ìtẹ̀dú Ọ̀tà, Ibùdó Ọ̀tà.
Ṣẹ́rí pé tí ó ti dorúkọ bíi mẹ́ta tó ń pè é.
Bẹ́ẹ̀ni.
Ibì kan náà ṣe
Igbó Ọ̀tà.
Bẹ́ẹ̀ni, ìdí ọtún pè ní Ìdí Ọ̀tà. Ìdí Ọ̀tà ṣe pé lọ́ ọ̀dẹ̀ pé délé
Òjò, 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 the same spelling ni, translation ló yàtọ̀. Àwọn kan ń pè bẹ́ẹ̀. Ibi tá à ń sọ pẹ̀lú ojú náà bí lọ́tà, kò sí nǹkan tó separate wọn o. Igbó Ọ̀tà yìí àti Jámidó extension àti Jámidó.
Ojúdínà bí.
Nígbà táwọn tó ń bọ̀ yìí ń bọ̀, ibẹ̀ náà dé sí. Ìpalágbá ni wọ́n connectivity yẹn wà lójú náà bí. Ibi tá à ń sọ yìí, láyé àtijọ́, gbogbo Ọ̀tà ló ń bọ̀, gbogbo Làwórì ní kí àtàwa. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí kò, èmi tí mò ń sọ ní kí àtiwá ló wà ibẹ̀. Ibẹ̀ tá à ń sọ yìí, aeroplane kì í gbàbẹ̀, kò ní kò kì í gbàbẹ̀ o.
Bàálù ò lè gbàbẹ̀.
Èèwọ̀ ni, ọ̀ lè ya fọ́tò bẹ̀. Ọ̀ ń pè ní gbàgìjù. Àwọn kan ṣe fíìmù kan gbàgìjù, ibẹ̀ lọ́lọ́ wọn ò lè ya fọ́tò bẹ̀. Fọ́tò bá ń bọ́, tó bá ń bọ́, máa gbọ́ tá o, omi o, ọ igbó ńlá ni dìsí. Fún àpẹẹrẹ, tí ẹ bá ń pàtó kó fún ẹ̀sọ̀yà, àwọn Odùduwà agitator led by Sunday Igboho, ẹ pè é sí pé gbọ́tùkọ̀ lọ́tà, èmi ọ̀dọ̀ tààrà bẹ́ẹ̀ mo sọ bẹ́ẹ̀. Wọ́n ní gbogbo tí Yorùbá ti lọ bọ, tó lọ bọ òkè ibì kan, odò ibì kan, wọ́n ní kán sí wọn kan bẹ̀, kán lọ sí ibò kan nílẹ̀ Àwórì, igbó ọlọ́wọ́ tó pè ní igbó Ọlọ́fin, igbó Ọ̀tá. Wọ́n lọ bọ́ ní 2 years ago, kọ̀tọ́ dẹ̀ rí Sunday Igboho give testimony. Èkó ìdákọ̀ ẹ pé kẹ́ ẹ béèrè pé ibo ló ń pè ní igbó Ọ̀tá nílẹ̀ Àwórì, nílẹ̀ Ọ̀tà.
Ibi tí Sunday Igboho wá.
Ó wá síbẹ̀, ó wà níbi ní wọ́n wá ṣàdúrà ńbẹ̀, àti dùpẹ́ fọlọ́run bá àdúrà gbà fún.
Wọ́n rán wá bẹ̀.
Bẹ́ẹ̀ ni, Ọ̀yọ́ ló ti dé. Wọn bàbá náà ní àfa náà sọ fún pé wọ́n ní kò kúrò lọ́dọ̀dẹ Ọ̀yọ́ rí, pé gbogbo nǹkan tẹ̀sí ń lọ, ẹ lọ sí ìlú kan, ẹ lọ gbogbo kan, pé ẹ lọ sí ìlú Ọ̀tà, wọn igbó kan wà ń bẹ̀, wọ́n dẹ̀ ránṣẹ́ sí mi. Àmọ́ ní gbọ́ Ọ̀tà nìyẹn. Wọ́n dẹ̀ lọ, wọ́n lọ bí ọ̀sẹ̀ kan ń bẹ̀, wọ́n pẹ̀rọ ṣe gbogbo nǹkan tí nǹkan tó ń bèrè, wọ́n dẹ̀ ṣe ń bẹ̀, wọ́n dẹ̀ àdúrà sì gbà, ẹbọ fi tú gbà. Bàbá wa náà ti débẹ̀.
Ẹ bàbá.
Ibi tá à ń sọ yìí, àwọn náà sọ nínú ìwé ẹ̀, his book My Thoughts, Awolowo said, oh, there's a story in Ọ̀tà, all effort and determination to bring the stones unbreakable. Hey, Awolowo ló sọ, quote and unquote.
Ọbáfẹ́mi.
Awolowo, the late sage politician.
Ọbáfẹ́mi Awólọ́wọ̀.
Yes, inú ìwé ẹ̀, My Thought, ìwé inú one of his books ni ṣe bó ṣe kí ló kọ ìwé tó àkọ́kọ́ ìwé ẹ̀.
Ìwé ẹ̀ má pọ̀.
Nínú ìwé pọ̀.
The voice of reason, courage and wisdom. Inú ìwé tó kọ My Thought, ó sọ bẹ́ẹ̀, kò tiẹ̀ ni. Ó ní there is a story in Ọ̀tà, all efforts and determination to break the stone is unbreakable.
To break it.
Ó bí tó ń sọ.
Ṣùgbọ́n ní mi.
Ah, nígbà kó gbogbo ẹ̀ tán, èèyàn ejò kì í yọ kí n tó àbí. Awolowo said it. Stone tá a sọ yìí, àwa la mọ̀ ọ́, ibùkún àmọ́ sí jáde fáwọn èèyàn. Ojú ìdínà bíi olóko tó jẹ́ nígbà wá ṣe ká fìyẹn lẹ̀.
Ibo ló ń jẹ́ ojúdì náà bí dẹ̀ sọ?
Ọ̀tà là ń sọ yẹn.
You can see it, but you don't see it.
Ẹ bá wa sọ, ẹ máa bá wa sọ ní.
Ẹ lè rí Bọ́ ẹ rí.
Ẹ̀ẹ́dẹ̀ tó rí. Ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀.
Ibẹ̀ ni gbogbo ọjà àgbáyé, àwọn ẹlẹ́yà àgbáyé pátápátá lọ́dọọdún.
Kábíyèsí.
Tó bá ná tán, tó ṣe tán, wọ́n á tún nájà onímọ̀ọ́kán, wọ́n á padà sí Ẹ̀sà abúlé wọn pátápátá.
Ẹ̀sà.
Tó ọjọ́ kejì yẹn, wọ́n gbọ́dọ̀ nájà kó tó pa.
Àwọn wo lẹ sọ fún wọn ná ọjà yìí?
Àwọn tó sọ mọ́ àwọn ìyá wa ní gbogbo àgbáyé.
World.
The whole world, gbogbo àgbáyé. Ẹ̀kọ́tà sì ní tó bá jẹ́ ẹlẹ́yẹ funfun lórí gbogbo wọn, Ọ̀tà lónìí. A ti jáde lọ síbi oríṣiríṣi. Àwọn ìyá ìnáà ló kúrò nígbà táwọn tó nílàjọ ní ìṣù lọ sí ìwọ̀n Àkókó, wọ́n lọ sí Ìpókíyà. Nígbà tó nígbà sọ Ìpókíyà ò tí ì jẹ́ Ìpókíyà mọ́, bí wọ́n ti lọ sọ́hùn.
Bẹ́ẹ̀ni. Ebi tó Ìpókíà Irun.
Ìrùn Àkókó, bẹ́ẹ̀ ni. Professor, bàbá Professor Banji Akíntóyè, ó fi díẹ̀ múlẹ̀.
Yes.
Ó sọ tó bá sọ pé àjẹ́ Ọ̀tà ló ń jẹ́ bẹ́ẹ̀. Olórí wọn sí gbogbo àgbáyé, àjẹ́ funfun ni Ọ̀tà ló ní, kò dẹ̀ kúrò ìgbà Ẹjọ́ gbà tó bá sáyé mọ́, àjẹ́ pọ̀ gbọ́ ayé o. Àjẹ́ tó bá fi tọ̀tà ṣe kò ní láyé lò. Wọ́n sọ fún nínú àkókò ni àwọn oníṣẹ́ nípa àjẹ́ ọ̀run náà sọ́tà nínú àkókò. Ògúndé náà sì kọ́ ní orin ẹ̀. So bí ẹ ṣe rí nìyẹn. So ọjà ìlú Ọ̀tà ní ọjà ẹlẹ́yẹ wà tó ti ń ná lọ́dọọdún.
Ojúnà bíi ẹni
Ojú ìdínà bí.
Ojúdínà bí.
Ẹni bíi méjì ló wà ní
gbogbo àgbáláyé, bẹ́ẹ̀ ni.
Ìkan ń bẹ lọ́tà, èkejì ń bẹ ní India.
Bàbá fẹ́ sọ̀rọ̀.
Ó tóbi mẹ́ta. Ètò common jù níbi méjì, ibi kẹta bí triangle báyìí ni ní South America.
Ní Moscow. Moscow.
Àwọn ẹ́?
Moscow kọ́ ni.
Mexico àbí ọ̀dọ̀ àwọn kí ló ti ń pè wọ́n ní àwọn Inca.
Inca.
Peru.
Ok, Peru, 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 Peru.
Peru ló wà. Inca Empire ní ayé láéláéláéláé, ibẹ̀ ní ibi kẹta.
Triangle. Bermuda, ṣé èso ní Bermuda Triangle?
Ah, mi ò mọ lóyìnbó. Ibi India yẹn àti àwọn Ọ̀dọ̀ àwọn Peru níbi àwọn American Indian náà ń pè wọ́n ní South America náà wà.
Àti Peru.
Ibi mẹ́ta yẹn
Ẹni pé òyìnbó pọ̀ lọ́tà, India pọ̀ lọ́tà, wọn ò dábọ́ sọ́tà. Ó ní ìtumọ̀.
Ibi mẹ́ta yẹn òun ni irú ẹ̀ wà. Ẹ lè rí bẹ́ẹ̀ bá náà ṣe pé ojúdínà bí ẹ lè bọ́lẹ̀ ń bẹ́ẹ̀, gbogbo àgbáyé nìyẹn, ó lè má ju bíi lọ.
Ìgbẹ́ kọjá bẹ́ẹ̀, agbede méjì ayé àti olúwa bá a ṣe wo ẹ̀.
Bẹ́ẹ̀ àwa rí nǹkan tó wà spiritual ni.
Ọ̀rọ̀ sọ pé ẹ̀rí ẹ̀dẹ̀ rí. Highly spiritual.
Àwa rí nǹkan tó physical tó mark ibì kan wípé bíi báyìí lélẹ́yìí, but bí ọ̀rọ̀ kòró ọ̀tún nísàlẹ̀ lọ́hùn ó rántí.
Ah, bẹ́ẹ̀ ni.
Ah, Allahu Ó ṣe na ojúdínà bí tẹ́yìn sọ yẹn, ọjà yẹn nìyẹn, àárí lójú ni, ẹ lè rí èèyàn bẹ́ẹ̀ tó nà.
Tó lọ sí tèlè ọwọ́. Àwọn orísun Ọ̀tà kọ́ nìyẹn.
Ọjà àjẹ́ àgbáyé.
Bẹ́ẹ̀.
Àwọn lójú báyìí bọ́ọ̀ èèyàn tó nà.
Ẹ rí, ẹ rí nǹkan kan.
Wọ́n lè máa ṣọdún ẹ̀ every year. Ó ti ṣe kọjá lọ báyìí.
Lẹ́yìn bíbà India ló tún kù.
Àwọn àsìkò wo ni wọ́n máa ń ṣe ọdún yẹn?
It's spiritual.
Ifá ni àti Ifá ni.
Ifá ló fi mú. Then once in a year.
Ifá.
The whole world gbàgbáyà assemble sọ́tà is highly spiritual beyond human imagination. Ó kọjá bẹ́ẹ̀. Ìlú kan ò ní mọ́ tó dé ní ànílẹ̀ Yorùbá kò sí mọ́. So wọn ti gbọ́ ọ̀tá, ìdí ọ̀tá àti jámìdó Àti jámìdó, òun náà wọn ancestral mothers wa tó tẹ̀lé Ọ̀tà lónìí.
Pé extension ibẹ̀ yẹn nìyẹn.
Ọ̀tà jẹ́ ìlú omi, odò ló yí ló nínú Ọ̀tà wà ló yí Ọ̀tà ká.
So àwọn bí tá à ń sọ yìí, àtòdò yìí, ṣó ṣe é rí? Ṣé ó ṣe é yà? Ṣó ṣe é fi hàn àgbáyé?
Dáadáa.
Dáadáa.
Inú wa ń bẹ ọwọ́ ń tèmi wà ní ìwé yìí.
Ọwọ́ ní
Ó wà ń bẹ ẹ̀rọ kan mọ́ abẹ́tẹ̀jáde náà sí.
Ìjà mi
Tẹ́ bá fẹ́ lọ sí ibi tí igbó Ọ̀tá wà, tẹ́ bá dáyà mú yín débẹ̀, nǹkan tá a máa ṣe tá a ní ṣe ibẹ̀ ni tá a máa ṣe tá a ní ṣe tàbá débẹ̀ ló wà. Ọ̀n lè mú ẹ̀ lè yá ẹ lè try o.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri.
Wo, ṣé ká má dára wa, gbogbo ògùn kà ń perí ẹ̀, ewé àtegbò pọ́nbélé nìkan ńlá iṣẹ́ o.
Ẹ máa pe bàbá Aládò 08028121088. Dúpẹ́ jọ, ó yá, dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́,
Ọdún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀ wọn.
Àní bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane figagbága? Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ tún ìwọ lọ sí, wọ́n ń bọ̀ sọ òkò nígbà ẹ̀gà tó ń yọ ikú pa á ń bọ̀ sí òkú Èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi, mọ̀ wọn ara rẹ̀ o. Mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane sáré? Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbé ọlọ́tún gbé ọlọ́sì ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ furu ọlọ́kadà ó lá mọ́tò dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì, MC Man bàbá mo jẹ́.
Fáṣùgbà máa wí o.
Ọ̀tọ̀tún ní comedy tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń dẹ́rìn pòṣónú. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága?
Yorùbá Gidi TV.